Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́nà kó bá wá sí fún wa síwájú wa níbo wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lọ́sàn-án ti ní ọ̀rọ̀ nípa ojú tó yẹ ká fi wo bọ́lọ́run ṣe dá wa ni tó pín wa lóríṣiríṣi. Ètò Ọlọ́run ni nípa pé kí a má jẹ́ bákan náà lórí àwọ̀ wa, ká má jẹ́ bákan náà nínú èdè àti ẹ̀yà. Ọlọ́run fẹ́ fi bó ti tó, ó fẹ́ fi hàn ní. Famin ayatihi khalqu samawati wal ard wa ikhtilafu alsinatikum wa alwanikum inna fi dhalika la ayatin lil alimin. Ọlọ́run nínú àwọn àmì òun Ọlọ́run ni òun fẹ́ fi bóun ti tó, òun fẹ́ fi hàn yín ni. Ẹni dá tó ń dá sánmà àtilẹ̀, abẹ́ẹ̀rí bó ti tó ni, ó yẹ kẹ́ ẹ máa rí bóun Ọlọ́run ọba ti tó. Àwọ̀ yín tóun ní ká má jọra, àwọn kan pupa, àwọn kan funfun, àwọn kan dúdú, àwọn kan wọ́n dúdú, àwọn kan wà láàrin méjèèjì. Ọlọ́run ní òun fẹ́ fi bóun ti tó, òun fẹ́ fi hàn ní. Bẹ́ẹ̀ náà ni èdè yín, ẹ wò èdè bó ṣe pọ̀ ní Nàìjíríà, ẹ wò èdè bó ṣe pọ̀ ní àgbáyé. Ọlọ́run ló ń fẹ́ fi bóun ti tó, òun fẹ́ fi hàn ní. Gbogbo yín bẹ́ẹ̀ yìí wá pọ̀ tó yìí, ilẹ̀ wa ń pe Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo yìí, nísìnyí gbọ́n sì ń dá yín lóhùn. Ọlọ́run fẹ́ fi hàn bóun ti tó ni. Ọlọ́run wájú yé wa, Ọlọ́run ní ẹ̀yin ènìyàn, inna khalaqnakum min dhakarin wa untha. Nígbà máa dá yín, bẹ́ẹ̀ ti pọ̀ tó nì, àti dúdú inú yín, àti funfun, àti pupa, àríyàn méjì náà ló ń ti dá yín, Ádámà àti Hawa. Òun ló ń wá pín sí ìjọ ìjọ, ẹ̀yà ẹ̀yà, èdè èdè, kẹ̀ẹ̀kan fi dára yín mọ̀ ni. Kì í ṣe pé kẹ́ ẹ máa fi kórìíra ara yín, kì í ṣe pé kẹ́ ẹ máa fi bínú ara yín. Ọlọ́run sí ẹ̀mẹ́ tó pàtàkì jù wájú òun Ọlọ́run, ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run ọba jù, ẹni tó bá jẹ́ èèyàn rí jù, ẹni tó wúlò jù fúnlùú, fúnra rẹ̀, fádùúgbò, forílẹ̀-èdè, òun ló dáa jù wájú òun Ọlọ́run o. Ẹni tó jẹ́ ní àpọ́nlé níwájú òun Ọlọ́run, òun náà lẹ́ni tó ṣe kíni, ẹni tó bá jẹ́ kó bẹ̀rù Ọlọ́run ọba jù, ẹni tó dúró déédéé, tíwà rẹ̀ dá, táníyàn rẹ̀ dá, tíṣe ọwọ́ rẹ̀ dá, òun ló dáa jù níwájú òun Ọlọ́run. Kìí ṣe pé èdè tó ń sọ ni ó sọ ọ́ dẹni pàtàkì níwájú Ọlọ́run rárá o. Ẹ̀yà rẹ kọ́ o, àwọ̀ rẹ kọ́ o, tó o jẹ́yàn gidi, tó o jọmọlúàbí ènìyàn, tó o gbọ́ Ọlọ́run ọba kó o ń sin lọ́hùn, tó o dúró déédéé, èyí tó fi pàtàkì ni o. Kìí sowó o, kìí sepò o. Ẹ wá rí bí ẹ̀sìn náà, Ọlọ́run ní walladhi khalaqakum, Ọlọ́run ló ń dá yín o. Faminkum kafirun, àwọn kan bẹ́nu tó jẹ́ kèfèrí, faminkum mu'min, àwọn kò sì jẹ́ mu'mini. Inú Suratul Kahf, Ọlọ́run ní wa qulil haqqu min rabbikum. Ànábì sallallahu alayhi wa sallam sọ fáwọn èèyàn pé òdodo lélẹ́yìí ló ti wá báyìí látọ̀dọ̀ Ọlọ́run yìí. Kí lòdodo náà? Al-Qur'an. Kí lòdodo náà? Al-Islam. Kí lòdodo náà? Òun Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Òdodo ló ti dé yìí o. Faman sha'a falyu'min, ẹni tó bá wù kó gbọ́ Ọlọ́run gbọ́, kó gba òdodo náà gbọ́, kó gba Islam, kó ṣe Islam, kó gba Quran gbọ́, kó gba Ànábì Muhammad gbọ́ sallallahu alayhi wa sallam. Faman sha'a, ẹni tó bá wá wù falyakfur, kó ń ṣe kíni, kó má ṣe kèfèrí. Ní tó bá wù ní kálukú ni kó ṣe o. Ọlọ́run ti sọ ní Al-Qur'an Karim kó tó wá dúró ń bẹ̀rù ni nínú Suratul Kahf àyà 29 nìyẹn. Ọlọ́run tó wá dúró ń bi tó ti ní tó bá wù ẹ́ gbàgbọ́, tó bá wù ẹ́ má gbàgbọ́. Ọlọ́run wá sọ kẹ́yìn, Ọlọ́run ní inna a'tadna liz-zalimina naran ahata bihim suradiquha. Gbogbo àwọn tó bá jẹ́ alábòsí tí wọn ò gbóhùn Ọlọ́run ọba gbọ́, tí wọn ò gba Kùránì gbọ́, tí wọn ò gba Ìsìláàmù gbọ́, tí wọn ò gba Ànábì Muhammad gbọ́ sallallahu alaihi wasallam, Ọlọ́run ní òun ti pèsè iná kalẹ̀ fún Ọlọ́run. So ẹ̀yin yòókù ẹ má dààmú ara yín o. Ẹ ó gbàgbọ́ kò gbàgbọ́, kí ni kẹ́yìn ó ṣe? Wàkúlí alhaqqu min rabbikum, ẹ sá ti sọ òdodo fún àwọn ènìyàn. Ẹni tó bá wá wù kó gbọ́, ẹni tó bá wù kó má ṣe kíni, kó má gbọ́. Tí ẹni tí ò bá gbọ́, ẹ fi wọ́n lẹ̀ o. Ẹ má dájọ́ fẹ́ni kankan o. Ẹ má bẹ́ni kankan jà nítorí kìí ṣe mùsùlùmí o. Ẹ má bẹ́ni kankan jà nítorí kò ṣe Ìsìlámù dáadáa o. Rárá o. Èyí tẹ́yìn ó ṣe wàkúlí kẹ́yìn ti wú yìí ní títí yín. Ẹ wá fa àwọn yẹn lẹ̀ fún Ọlọ́run. Ẹni tí ò bá ti gbà, iná ń bẹ tó ń ti palẹ́ ṣe kalẹ̀ fún Ọlọ́run. Ẹ̀yin ẹ má dààmú ara yín.
Ìyẹn fi yé wa pé inú Islam wa, lakum dinukum waliya din. Ẹlẹ́sìn títí àwa náà ṣe kínní alẹ́sìn. So níbi ọ̀rọ̀ ayé, bọ́lọ̀ ti pín wa nìyẹn. Bọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn, bọ́lọ̀ ti pín wa náà nìyẹn. Èyí fi yé wa yí pé ká lè gbádùn ayé wa, àfi ká accept diversity yìí. A lè rí bákan náà o, a lè rí bákan náà o, a lè ṣẹ̀sìn bákan náà o, a lè hùwà bákan náà o. Gẹ́gẹ́ bá a ṣe ní ẹ̀yà kan náà, tá a sì ní èdè kan náà, tá a sì ní àwọ̀ kan náà, bọ́lọ̀ ti dá yìí nìyẹn o. Èyí tó wá kù táwa ṣe náà ni pé a tọlọrétì ara wa ni o, a ṣe àmúmọ́ra fúnra wa ni o. Má yìí tiẹ̀ nìkan nítorí pé ẹ̀yà titi ẹ̀ yàtọ̀ sí ẹ̀yà titi ẹ̀. Yorùbá ni wọ́, ó wá kórìíra, ó kórìíra àwọn Haúsá. Ẹ̀sìn ò yí ọ. Ìwọ jẹ́ Haúsá, ó wá ń kórìíra àwọn Yorùbá, ẹ̀sìn rí ò yí ọ. Ìwọ jẹ́ Yorùbá, ó wá ń kórìíra àwọn ọmọ Ìgbò, ẹ̀sìn rí ò yí ẹ. Ẹ̀sìn rí ò yí ẹ. Má kórìíra ẹnìkan kan torí ntí èsì agbára tiwọn náà, Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Ó kórìíra àwọn kan torí pé wọ́n ṣe mùsùlùmí, àbí ẹni tó tún jẹ́ mùsùlùmí tó ń wò ṣe Ìsìláàmù bíi ti tiẹ̀, ó wá kórìíra rẹ̀, ẹ̀sìn rí ò yí ọ. Da'ul khaliqa lil khaliq, ẹ fà àwọn èèyàn lẹ̀ fọba adẹ́dà. Ọlọ́ni inna alayna inna ilayna iyabahum, gbogbo àwọn ènìyàn ọ̀dọ̀ wọn ló fàbọ̀ sí. Thumma inna alayna hisabahum, òun Ọlọ́run olùwò ṣèṣirò wọn. Ẹ̀yin kọ́. Kúnú du'atan la qudatan. Ẹ máa pèpè sẹ́sìn títí yín ni. Ẹ máa pèpè sẹ́sìn, ẹ má dájọ́ fẹ́ni kankan. Lágbájá ọmọ aná ni ọ, lágbájá kèfèrí ni ọ, lágbájá ẹ̀ kìnnì kan ni ẹ. Ẹ má ṣe bẹ́ẹ̀. Tó o bá rí pé yẹn rí iná, wá bí wàá sì dáwà fún tó fi gbé síbi tí ó fi máa rìnrìn àlìjánnà, ibi tí wàá ti gbà ládàá nìyẹn. Má sọ ẹnìkankan ló kọ, má bu ẹnìkankan, má ṣépè lẹ́nìkankan nítorí kíni? Nítorí pé ń sẹ́sìn ó yàtọ̀ sí tiẹ̀, ó wá ń ṣépè fún, òun bu, òhe tiẹ̀. Rárá, ẹ̀sìn òyí ọ ni, ṣe dáwà fún. Tó bá gbọ́, alihamudulilá. Tí ò bá gbọ́, filẹ̀ fọlọ́wọ́n ọba rẹ̀ tó dáa. Kò wáyé wá sìn ọ, Ọlọ́run ló wáyé wá sìn. Tó bá ṣe dáadáa, Ọlọ́run yóò san lẹ́san. Ẹni tí ò bá ṣe dáadáa, filẹ̀ fọba tó dáa. Ṣùgbọ́n o gbọ́dọ̀ respect àwọn ènìyàn. Respect ọ̀ràn yẹn ni ká respect àwọn ènìyàn. Dandan ni kò cooperate pẹ̀lú àwọn ènìyàn. Bó ní ìlú ó ti dáa, bó ní ìdàgbàsókè ó ṣe bá lù ú, bó la ṣe rí ìfọ̀kànbalẹ̀. Gbogbo àlà ń wélé yìí. Ẹ fà àwọn èèyàn lẹ, fọ̀rọ̀ sí wọn lẹ fún wọn tó bá wọlé kálukú kó ṣe. Ṣùgbọ́n bí ó ṣe dáa fún wa láyé, ẹjá jọ sowó pọ̀ kájọ ṣe. Àti mùsùlùmí àtẹnitẹ́sẹ̀ mùsùlùmí, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ sì má ṣàbòsí fẹ́ni kankan. O ò lè ṣàbòsí fẹ́ni kan torí pé kì í ṣe mùsùlùmí. Rárá o, Ọlọ́run ó bẹ ẹ̀jà lórí ẹ o. O ò lè pààyàn nítorí kì í ṣe mùsùlùmí. Rárá o. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run tó bá máa má pààyàn, ìgbà kó pa gbogbo ayé ni, gbogbo ẹ̀dá. Tó bá máa má pa ẹni tí ò mọ́wọ́ mẹsẹ̀, ó kàn pa nítorí kì í ṣe ẹ̀yà rẹ̀ ó yàtọ̀ sí tiẹ̀, èdè rẹ̀ ó yàtọ̀ sí tiẹ̀, ẹ̀sìn ti tiẹ̀ ó yàtọ̀ sí tiẹ̀ ló fi pa, bígbà kó pa gbogbo ẹ̀dá níwájú òun Ọlọ́run. Tó bá sì ṣèfù ẹ̀mí kan, ó gba ẹ̀mí kan là, Ọlọ́run níwájú òun Ọlọ́run, gbà kó gba gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá ayé ló gba ẹ̀mí wa là níwájú òun Ọlọ́run ni. Bó ṣe lágbára tó nìyẹn. Ẹ má jà jẹ́ terrorist o, ẹ má jà jẹ́ extremist o. Ẹ wá rí tolerance yìí, ó ní ààlà. Ìgbà tó lọ́run ròyìn àwọn kan ní Al-Qur'an Al-Karim nínú Suratu Shura, Ọlọ́ni walladhina idha asabahumul baghyu hum yantasirun. Àwọn mùsùlùmí gidi, ẹnikẹ́ni bá ṣe àbòsí fún wọn, wọ́n gbára wọn lẹ̀. Èèyàn máa gbára yẹn lẹ̀ ni o. Gbogbo ẹni tó bá ti ṣàbòsí fún yín, ẹ gbára yín lẹ̀ ni o. Mùsùlùmí gọ̀ o. Ìsìláàmù wa ní á ní sùúrù ni. Ìsìláàmù náà gbúdọ̀ gọ̀. Gbogbo ẹni tọ́lọ̀ ti ní á ní sùúrù, ó máa ń fi kíni? Wasbir sabran jamila. Sùúrù tó rẹwà. Ìyẹn ni pé ṣe sùúrù, sùúrù ògbúdọ̀ ṣe kíni? Ó gbúdọ̀ gọ̀. Kèfèrí ògbúdọ̀ ní mùsùlùmí ò ní lò jáàb lọ́mọ mùsùlùmí. Àà mùsùlùmí ìlú mi, skul mi ń bẹ lẹ́nu, yunifásitì mi ń bẹ, wọn ò ní gbà kọ́ mùsùlùmí lọ́wẹ̀. Àwọn ibiṣẹ́ mi ń bẹ, wọn ò ní jẹ́ kí mùsùlùmí ọ̀rọ̀ náà wọ ibiṣẹ́ yẹn. Àwọn iléèwé mi ń bẹ, mùsùlùmí ò ní jí ọ̀gá níbẹ̀. Níbi táwọn kèfèrí yẹn ń gbà míì bí wọ́n ṣe kórìíra àwa mùsùlùmí tó, àwa tún fọwọ́ múra, àtún fà wọ́n mọ́ra ju báwọn ṣe rí lọ. Ẹgbàrá yín lẹ́ni o. Bákan náà wá ní pé kéèyàn ní tolerance kò túmọ̀ sí pé àjọ máa ṣẹ̀sìn wọn o. Wípé wọ́n ń sòkú, wọ́n ń lọ church, àjọ lọ lè sí rárá o. Wọ́n ń ṣàdúà, Ó wà ní orúkọ Jésù, wọn náà ní àmín àmín. Tẹ́bàdúrà náà ní o tún sí fìlà, àìmọ̀kan dààmú ẹ. Má bá wọn sàmí o, làkọ́mdé nìkan wà léyàdé. Wọ́n ń sòkú, wọ́n ń ṣe ìkómọ nínú chọ́ọ̀chì. Tí èbá ṣe nínú chọ́ọ̀chì náà ti ń ṣe ìkómọ, náà ti ń ṣe ìyàwó, ò lè bá wọn débẹ̀ o, ò lè bá wọn débẹ̀. Ṣùgbọ́n nínú chọ́ọ̀chì náà ti ń ṣe, má bá wọn débẹ̀. Wọ́n ń sọdún, ò gbúdọ̀ bá wọn dé, kò sí tó kàn bẹ́ẹ̀, ò sì gbúdọ̀ bú wọn. Ò gbúdọ̀ bú wọn. Wọn ò gbúdọ̀ máa ṣe kírísímàsì kó máa ní kíníkà ọdún ẹbọ ní kíníkà sẹ́sìn wọn, sétà òjìlẹ̀ sí wọn tẹ́lẹ̀. Má bú wọn, má bu ẹ̀sìn wọn, má bu ọdún wọn, má bu àwọn náà, fi wọ́n lẹ̀ fún tán sí yẹn. Dáwà ni wọ́n ṣe pẹ̀lú ọgbọ́n àtòyé, bó ló ṣe pè wọ́n sẹ́sìn, gbogbo ọ̀nà ọgbọ́n tẹ́ bá lò tẹ́ fi pè wọ́n sẹ́sìn, ní tí wọ́n ṣe nìyẹn. Má bu wọn o, respect wọn, kó o tolerate wọn. Ẹ wá rí mùsùlùmí, ilẹ̀ Palestine, ẹ wo bí ìlú Israẹli ṣe fẹ́ bà gbogbo bẹ̀yẹ jẹ́ tán. Èyí táwọn Palestine sì ń jà fún, òun náà ní masalasi tó wà ń bẹ̀ yìí, Masjidul Aqsa. Masjidul Aqsa yìí, òun ní masalasi ẹlẹ́ẹ̀kẹta tó tóbi jù nínú Islam. Ànábì ní ẹ lè digbádàgbọ̀n wípé mo fẹ́ tráfù lọ lè ṣe ìjọsìn láyè mẹ́ta: Masjidul Haram, masalasi tó wà Maka ni gbogbo à ń dájú kọ, Masjidul Anabawi, masalasi anabi ní Medina, bẹ́ẹ̀ náà ni Masjidul Aqsa tó wà ní Jerusalem yìí ní Palestine. Ẹ lè digbádàgbọ̀n pé mo fẹ́ lè jọ́sìn fọlọ́wọ́n ọba níbẹ̀. Lórí ládàá pọ̀ nbẹ̀ púpọ̀. Ìrun tí ẹ bá kí ní Masjidul Haram ní Maka, 100,000 times ló fi ju tẹ bá kí ń bomi lọ. Èyí tẹ bá ń kí masalasi anabi, 1,000 times ló fi ju tẹ bá kí ń bomi lọ. Bẹ́ẹ̀ náà ní tẹ bá kí ní Baitul Masjidul Aqsa. Masalasi wa ni onílẹ̀kejì tí wọ́n kọ́ nínú Islam lẹ́yìn títí Kaaba. Masalasi Israẹli wa tiẹ̀ pa ó lé lóṣù 2 nsìn, ẹnìkan kò lè sọ nǹkan kan, ẹnìkan kò sí nǹkan kan. Gbogbo ìjọba mùsùlùmí, gbogbo wọn kan wù náà ni ibi tí wọ́n lẹ̀ dé. Mùsùlùmí bá ṣe pọ̀ tó yìí, bílíọ̀nsì yìí, sí àwọn adákẹ́ náà ni? Ìwọ náà ṣe nǹkan kan. Kì í ṣàdúrà nìkan, ṣàdúrà bẹ́ẹ̀ náà tún wá ní kó sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, fi social media sọ̀rọ̀ sókè, ẹ lo press kẹ́ fi sọ̀rọ̀ sókè, ẹ lo journalism kẹ́ fi sọ̀rọ̀ sókè, kí gbogbo ayé gbọ́hùn yín. Ibi tí wọ́n bá ti gba protest, ẹ̀ ṣe peaceful one tí ò ní dà lóru, ká fi lè fi ẹ̀hónú hàn pé àà mùsùlùmí ọmọ ìyá kan náà ni wá, gbogbo ayé, mọ́sálásí wa lélẹ́yìí. Iṣẹ́ ló wá sí wá sí ipa. Ẹ wo bó ṣe pa àwọn ọmọ ìyá wa ní Palestine tí gbogbo orí kankan ṣe fún tó lé lọ́dún kan, ọdún 2. Ẹ wo bó ṣe ń pa obìnrin, tán parúgbó, tán lálàsẹ gbogbo òlu nítorí ìkíni. Wọn ò ní tolerance fún wa. Kèfèrí ò ní tolerance fún wa, àwa la máa ń tolerate wọn. Tolerance làwọn ará Palestine ṣe tán fi gba Israẹli láyè. Ẹ wá wo àwọn tán gbà láyè, wọ́n ti di ọmọ ìlú. Àwọn tó wá jọ ọmọ ìlú gangan, wọ́n ti di ẹrú nùlú, wọ́n ti di ẹrú nùlú. Èyí tó wá tó bà nínú jẹ́ jù mùsùlùmí, òun náà wá ní pé ká wá rí inú àwọn tá a jọ ń pera wa ní mùsùlùmí, kó jẹ́ pé ìkórira tá a ní fúnra wa bí ó tún ju ti ìkórira tí kèfèrí ní fún wa lọ. Nínú àwọn tó burú jù nínú àwọn ìjọ Islam tó fẹ́ ti jáde kó nínú Islam, òun náà ní ìjọ Shia. Wàláhì, ìkórira tí wọ́n ní fún wa, èmi àti ẹ, ó ju ìkórira tí wọ́n ní fún kèfèrí lọ. Shia ò lè tọlọrétì wa torí wọn ò tiẹ̀ gbà pé mùsùlùmí là wá. Ẹ lọ lè ṣèwádìí nípa ẹ̀sìn Shia, ohun tó ń pè ní Shiaism o, ẹ lọ kà ó, ẹ lọ ṣèwádìí nípa rẹ̀ o. Tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀, lára ń tẹ́ fi mọ̀ ní pé inú gbàgbọ́ wọn, ẹbọ ní ẹ̀sìn wọn. Wọ́n ń sin sàárè, wọ́n mọ̀ lọ sí sàárè, wọ́n mọ̀ béèrè nǹkan lọ́wọ́ àwọn sàárè. Wọ́n ń sin ọmọ ànẹ́bì, ọmọ ọmọ ànẹ́bì. Wọ́n ń sìn wọ́n, máa ń pe Aliyu bùnà àbítọ́, Aliyu dáa fún mi. Hasan, ẹ̀rí tó máa ń pariwo ya Hussein, ya Hussein, ya Hussein, ya Hussein. Wọ́n ń sìn ní, wọ́n ń sin Hasan ni, wọ́n ń sin Fatima ni. Sẹ́sìn wa sáà máa ń sin nǹkan mi? Ebi la ilaha illallah nípìnlẹ̀ ẹ̀sìn wa. Kò sí la ilaha illallah lọ́dọ̀ àwọn Ṣíà. Abubakar tẹ́ bá dákọ rẹ̀, ẹni radiyallahu anhu. Umar tẹ́ bá dákọ rẹ̀, ẹni radiyallahu anhu. Uthman, ẹni radiyallahu anhu. Aisha, ìyàwó ànábì, ẹni radiyallahu anha. Ṣé ẹ mọ̀ pé àwọn Ṣíà, tẹ́ bá ní Abubakar, wọn ní kò ní dáa fún un. Wọ́n ṣépè fún ni. Ara àrùn wọn ló wà. Tẹ́ bá dákọ Umar, wọ́n ṣépè fún ni. Ẹ bá dákọ Uthman, Aisha, Hafsa, ìyàwó ànábì, wọ́n ṣépè fún ni. Ibo náà ti rẹ́sìn yìí? Àwọn kèfèrí náà pilẹ̀ ẹ̀sìn Ṣíà. Kó lè jẹ́ pàwọn mùsùlùmí, àwọn náà láàfi ọwọ́ ara wa, láàfi máa bára wa jà, láàfi para wa. Ní tó wà lọ́kàn Ìránù láti da gbogbo ìlú ilẹ̀ Lárúbáwá. Wọ́n á hẹ́tì Lárúbáwá torí pé àwọn èṣe Lárúbáwá lọ́pọ̀lọpọ̀ wọn. Persian ni wọ́n. Persian ni wọ́n. Islam ló sọ ìlú wọn dìlú Islam nípìnlẹ̀. Wọ́n wá fẹ́ gba òmìnira yìí padà. Iná fi kèfèrí make sure pé wọ́n create Shia Ká fi máa bára wa jà. Wọn ò tolerate wa, wọn ò tiẹ̀ rí wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Iná ló fi jẹ́ pé àwọn kan wá confuse ìjà tí ń ṣe láàrin Israeli àti Iran. Tala wà support inú méjèèjì? Àmọ́ àlè support kèfèrí, ṣùgbọ́n àwọn eléyìí náà wá ń kọ́ báwọn náà ti wá eléyìí làwọn kan fi rí pé Ọlọ́run lo àwọn ọ̀tá Ìsìláàmù kan, efi ń bá ọ̀tá Ìsìláàmù mi, efi ń ṣe kíni, ń bá àjà, efi ń bá àjà ni ọ̀tá anúlé àti ọ̀tá tòde. Ibi táwọn kan ti rí ni ẹ̀ ọ̀rọ̀ náà wá confused púpọ̀. Àfi ká máa bẹ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú àlùmọ̀ yìí, torí pa alẹ́ ìntí Israẹli ń ṣe fún wọn ní Palestine sí tó ti Masjid Aqsa tó ti pa tán bá ṣe rí ẹ̀ fún Kaaba, ta ló fẹ́ dìde? Saudi nìkan ládàá kàn máa ṣàdúrà náà ni. Ẹ lọ ájì mọ́ ni, ẹ lọ umra mọ́ ni, ẹ má jẹ́ bá a débẹ̀ o. Àti dákẹ́jú o, kò só lórí fún wọn o. Àlùmọ̀ yìí wá dà gẹ́gẹ́ bí ọmọ òrukàn tí ò ní bàbá. Bá àlùmọ̀ yìí ṣe rí nìyẹn. Aláti kún fún àdúrà púpọ̀ o. Fanzurina ala al-qawmil kafirin. Kọ́nà kó ṣàánú wa o. Èyí tá a gbọ́ ìkọ́nà kò fi ṣe wá láǹfààní.